Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ọ̀rọ̀ àkíyèsí fún ìjọba Èkó, àkíyèsí fún ìjọba Èkó. Ẹ jọ̀ọ́, ìjọba Èkó, ẹ má bínú pé inú mọ́tò mo ti ṣe fídíò yìí láàárọ̀ yìí. Gbogbo ẹni tó bá mọ official gov, ẹ báwo lẹ máa ń pè é, gbogbo ẹni tó bá mọ civil servant àbí àwọn official personnel yìí rí, ẹ sọ fún wọn pé gbogbo àwọn tó ń rán níṣẹ́ l'Ékòó pátá, wọ́n rán wọn níṣẹ́ ẹrú o, ṣùgbọ́n àwọn people yìí, wọn ò fi tọmọ jẹ o. Ọlọ́gbọ́n o, olóye o, gbogbo ẹni tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba pátá, gbogbo àwọn tẹ dà síta kó máa ṣiṣẹ́ fún yín pátá, iṣẹ́ ẹrú lẹ̀ rán wọn o. Yorùbá dẹ̀ ní ta bá rán níṣẹ́ ẹrú, a máa fi tọmọ jẹ. Àwọn eléyìí, wọn ò fi tọmọ jẹ. Mo máa bẹ̀rẹ̀ láti orí gbogbo àwọn task force pátá, gbogbo àwọn personnel, mo gbogbo àwọn personnel tí Lagos State dà síta pátá, neighborhood ni o, task force ni o, tó ṣàtọ̀ sí Lagos State ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ rí agbára tí Lagos State fún àwọn people yẹn, ó ti ń gbé wọn kọlu federal. Yes, agbára tí Lagos State fún gbogbo àwọn task force kìnnìkan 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 yẹn tó jẹ́ ti Lagos State, wọ́n ti ń gbéra wọn kọlu federal. Ok, láàárọ̀ yìí sìn, mò ń bọ̀, nǹkan kan ṣẹlẹ̀. Immigration office ó wà l'Akówọnjọ. Ọ̀nà tí ibi tí immigration dẹ̀ wà ni pé immigration yẹn ó wá ń bọ̀, ibi tó dẹ̀ wà, ó ní láti gba one way kókò fi ni manoeuvre sínú ọ́fíìsì ẹ̀, which is l'Akówọnjọ road yìí báyìí. Àwọn task force dẹ̀ ń bọ̀, wọ́n dẹ̀ arrest ẹ̀ yẹn, dẹ̀ to identify rẹ̀ as immigration. Ẹ̀ dẹ̀ ń bá fà torí iṣẹ́ tó rán yín. So ṣé kí ló kọ ẹ, ṣé kí ni ẹ̀dìyẹ máa ń jẹ fún ara wọn ni? Ṣé ẹ̀dìyẹ máa ń jẹ ìfun ara wọn? Kò dẹ̀ ń ṣe àwọn nìkan, kò kí ń ṣe àwọn nìkan. Gbogbo àwọn tí Lagos State fún power pátá, wọ́n ti ń gbé power àwọn kọlù federal. Ẹ̀dẹ̀ ń lu opportunity pé èmi mo wà ń bẹ̀, mo léyàn ń bẹ̀. Ẹ rí ẹ̀dẹ̀ sọ fún ẹni tó bá máa dárúkọ ọjọ́ báyìí sìn, mi ò mọ̀, mo bẹ́jẹ̀ ńlẹ̀ ń bẹ̀, mi ò mọ̀ bóyá immigration ló ṣe kíní kan lè ṣe àbí ìwọ̀n ló ṣe. But let me tell you something, ìjọba, ẹ rí, lóòótọ́ ẹ fẹ́ tú Èkó ṣe. Láàárín èmi àti ẹ fẹ́ tú Èkó ṣe. Àwọn ẹnìkan wà tẹ́ ránṣẹ́ tó yẹ pé nǹkan tí wọ́n rí kọ́ lọ́ rí, but torí iṣẹ́ tẹ́ rán wọn lọ́ ṣe ṣiṣẹ́ jẹ́. Example, mo ń drive lọ níbi tí mo fẹ́ gbé mọ́mì mi, níbi tí àwọn faragan dánfó oríṣiríṣi tó ti ń gbèrò. Mo dẹ̀ dúró ń bẹ̀, àwọn LASTMA dẹ̀ wá mú mi. Wọ́n ní pé ibi tí mo ti gbèrò yẹn, tí ó yẹ kí n gbèrò ń bẹ̀. Number one, mi ò ní mo right pé mo gbé àwọn tèmi rí faragan, wọ́n gbèrò ń bẹ̀. Mo fi ní kí mọ́mì mi dúró dè mí bẹ̀, kí n gbé wọn bẹ̀. Wọ́n wá bá mi fàájọ́ yẹn, wọ́n bá ní pé àwọn máa gbé mọ́tò tèmi lọ. Láàrin èmi àti òkè tó bá dé pé bẹ́ẹ̀, àwọn faragan yẹn, àwọn lórí méjì, gbogbo ibi tí ó dọ̀pọ̀ wà pátá ní Lagos State yìí pátápátápátá, àwọn tẹ fi síbi ò yẹ kó fi ṣiṣẹ́ ní pé nǹkan tí ẹ̀yin ìjọba ìtẹ̀lẹ̀ ṣe mọ́ kí ni pé most ìrìn yín kò kí n ju Ìkẹjà padà sí Màgòdò, gbogbo bẹ́ẹ̀. Tẹ bá wo gbogbo bíi mi làwọn Ìkòròdú Road, gbogbo mi làwọn Agége Motor Road, gbogbo tẹ bá rí hold up tó mú Ìyànà Pàjà, gbogbo kò gbogbo bọ̀ tó yẹ pé hold up tí hold up bá mú ẹ nínú Ìkẹjà, traffic ló dẹ́ dúró. Tí hold up bá mú ẹ ní Island, traffic ló dẹ́. Gbogbo àwọn ọbẹ̀ yẹn, gbogbo àbí tó tẹ bá mọ̀, tí bá wà ní hold up ńgbà mi báyìí, máa wò pé tí bá máa déwájú, máa wò pé kí ló fa hold up. Àwọn faragan ló ń dúró létí ọ̀nà tó ń gbèrò. Àwọn NURTW wà ń bẹ̀, àwọn kí ló pé, àwọn agbèrò wà ń bẹ̀, LASTMA wà ń bẹ̀, ọlọ́pàá náà tẹ́pẹ́ àwọn tẹ́sán ẹ̀yin náà park sẹ́gbẹ́ wọn. But ìyẹn ò kàn yín. Ẹni tó gba one way, ẹni tó gba BRT lane lè a máa lọ mú káàkiri. Yes, under bridge Ìyànà Ìpájà o, ìwọ tó bá kọjá ń bẹ̀ tó lo 30 minutes to one hour, o try ni. Kí ló ṣe? Ojú yín ò tó gbó yẹn, ojú yín ò tó gbó yẹn. Ẹ jọ, mo rántí gómìnà wa kan náà tó jẹ́ ńgbà kan, mi ò ní dárúkọ ẹ̀, jẹ́ pé tó sọ pé ó máa tó fúnra ẹ̀ bọ́lẹ̀, tó múyàn, tó gba wọn wé, tó lọ sack wọn lọ́sítà. Ẹni tó bá mọ̀ nǹkan tí mò ń sọ yìí, ó mọ gómìnà tí mò ń sọ, mi ò ní dárúkọ ẹ̀. But gómìnà sì yìí tí sì náà ẹ̀ ń ṣiṣẹ́, but àwọn people tẹ́ ẹ̀ ránṣẹ́, wọn ò fẹ́ kíṣẹ́ yín yọ o, wọn ò fẹ́ kíṣẹ́ yín yọ. But ibi tójú yín tó nìkan lẹ́yìn rí. Gbogbo èmi làwọn gbogbo ọ̀nà bíi èmi làwọn yọ̀bọ̀ ẹgbẹ́ dá gbogbo àwọn tó pé ọ̀nà yín Official kìíní kò gbàbẹ̀, ọ̀nà ibẹ̀ yẹn ò dáa rárá. Àwọn local government, àwọn náà ò ṣe kankan. I just have to park kíkọ tiẹ̀ sọ̀rọ̀ nípa kíní ilé ní ìnà ọ̀hún. Ẹ rí, mo tún fẹ́ ìjọba náà, mo ṣe wà lóye orí. Let me tell you something. Àwọn onímọ́tò náà, wọn ò gbẹ́yìn o. Àwọn tó ń wa Faragan náà o, tẹ́ pé ẹ máa kérò láti under bridge Oṣòdì, ẹ máa sọ fún wọn pé tollgate, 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 tollgate. Ẹ máa wá dé Alákùkọ tó yẹ pé kóyàn méjì inú mọ́tò, àyàn mẹ́ta, ẹ máa wá já wọn bọ́lẹ̀, ẹ máa wá tàn. Ẹlòmíì kẹ̀rẹ̀, ó ti mọ̀ pé mọ́tò òun tóun gbélé epo tó wà nú ẹ̀ àbí táyà tóun fẹ́ manage kò ní dé Sango, ó dẹ̀ máa pe Sango, Sango tó bá gbọ́ dáadáa kó máa ja ogun wọn lẹ̀. Sórí ẹ̀yin lọ máa wash gbogbo ẹ̀yin mọ́tò tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lọ wò, aṣọ ẹ̀ ò ní pé méjì. Mọ́tò tó ń wò yẹn, gbogbo tó ń pọ̀, mọ́tò ẹ̀ lọ́ máa ná sí i. Tó bá dún ọ̀ ń ṣàdúrà fún èèyàn gan, àdúrà ò tí ì gbà. Ká máa tí wọ́n sọ ẹni tó ń jíṣẹ́ pè fún ṣe pé ẹnìkan wà jíṣẹ́ pè fún ní ṣá. Ọlọ́gbọ́n o, olóye o, sorry. À ń gba àdúrà, àdúrà ò tí ì gbà, ó wá ń wùwọ̀ ìpè lójoojúmọ́ ojoojúmọ́. Ẹlòmíì tàbí ẹlòmíì wà lẹ pé tó wọ́n máa kó òun lé báyìí, àwọn alẹ́ wọn àti ọkọ̀ gbèsè pè, landlord wọn máa gbèsè pè, ìyàwó ẹ̀ náà máa gbèsè pè, aládùúgbò á tún wá débi iṣẹ́, á tún gbé ìwà wá fún ẹ, òun gbàdúrà, àdúrà ò lè gbà, torí tí o ò bá wùwà ìpè, ọ̀ ní ṣépè fún ẹ. Yorùbá ní téèyàn bá ń wùwà ìbàjẹ́ tẹ́ ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣépè fún. Béèyàn bá wá ń wùwà dáadáa tẹ́yìn wá ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣàdúrà fún. But ìwọ fún ẹ pẹ̀lú gbogbo tó ń ṣe fún ẹ, ṣé iṣẹ́ ọwọ́ ẹ̀ kọ́kọ́ ní jọ máa ṣàdúrà fún ẹ? Ẹ máa di tọ́ dúdú sínú, ẹ máa tún funfun síta fáwọn èèyàn. Mo sọ fún yín pé tó bá yẹ pé inú ṣe ṣí bí igbá ni, kedere làbá wíkun àṣebí. Òṣùpá kan nínú yẹn pé ó ní màmá mi sọ pé èèyàn wọn, ṣùgbọ́n bọ́ ṣe máa ń sọ, mo rò pé wọ́n ní wọ́n pa. Mo lọ sọ́jà Òyìnbó, mo rí èrò wọ́n sọ rẹpẹtẹ. Mo wá lọ bá màmá mi pèèyàn wọn tẹ́ ń sọ kò mà yé mi tó gan. Ìyá wa ni màmá wa ní pé èrò tó rí ilẹ̀ tó lọ bí ilẹ̀ bí ẹni wọlé, èèyàn burúkú ló pọ̀ bí ìgbẹ́ láyé o. Ẹni rere wọn jojú lọ kó wọ́pọ̀ o, torí oríṣiríṣi lọ́mọ ẹ̀dá láyé o, oríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ. Yes, the set of part of people. Ìjọba ń sì ẹ ṣe òfin kí wọ́n má gba BRT, kí wọ́n má gba one way. Ibẹ̀ ni ìjà àwọn kan. Ẹni tó ń bọ̀ láti Ìbàdàn, Abẹ́òkúta, kò wá sẹ́kọ̀ọ́ rí, ẹ̀dẹ̀ lọ kọ one way síbẹ̀, ẹ wá lọ hide ẹ̀. Nígbà tẹ́ni ẹ wá ti ń tẹná bọ̀ láti odindi Ìbàdàn wá débì kan, wá ní kó yà kó má gba ibà one way, ẹ̀ẹ́dẹ̀ ẹ wá lọ hide ẹ̀. Tẹ́ni ẹ bá wọ bẹ̀ tán, ẹ máa wá mú, ẹ máa gbélé, ẹ máa gbowó lọ́wọ́ ẹ̀. Nígbà tí ìjọba sọ pé ẹ má gba BRT lane, ó jẹ́ kí ẹ fi ọlọ́pàá sí ẹnu bí tí BRT ti bẹ̀rẹ̀ gan, kẹ máa lé àwọn èèyàn padà. Ẹ máa wá mú àwọn èèyàn, máa ṣọ́ wọn, ẹ máa jẹ́kọ́jẹ́kọ́ dé àárín méjì. Àwọn ẹnìkan wà tẹ́ pé ọgbà BRT lane, wọn ò láfojúdi o, kò mọ̀ ni. Example sí, òun bọ̀ láti Sango, ó níbi kan ní ọ̀nà ilé epo, ọ̀nà bẹ̀yẹn ò dáa, ọwọ́ manova àwọn èèyàn bí kò máa gba BRT lane. Ó tún wá níbi kan, ẹ wá ó ní láti padà sí main road. Ẹni yóò wá mọ̀, òun wá gba BRT lane, ẹ wá lọ dúró de iwájú, ẹ wá mú. Ẹ má jẹ́ kí àwọn kan tún wà ní side super yẹn, wọ́n máa rí ẹ báyìí, àwọn ọlọ́mà direct yín sí ọ̀nà BRT, inú BRT o. Àwọn ẹnìkan máa lọ dúró de ìwọ́n tó máa mú yín. Ẹni tó mú ẹ ṣé máa sọ fẹ́ni pé èèyàn kan ló direct ẹ látọ̀wé yìí tó ti lọ jìnnà jìnnà. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ̀yin ìjọba, ẹni láti bá àwọn àkọsí síbu kíní yìí o. Nǹkan táwọn people yìí ń ṣe ò dáa. Yes, ẹ ṣòfin, ẹ má gba BRT lane, ok, no problem. Àwọn ẹnìkan wà, wọ́n máa ṣàfojúdi lóòótọ́, wọ́n máa fẹ́ lọ gbàbẹ̀. Àwọn ẹnìkan wà, wọ́n mọ̀ dọ̀pẹ̀ mú mi báyìí ẹ láti àárọ̀ báyìí báyìí wáyé sí yìí títí di aago 3, to and fro ní bridge. Tó bá di aago 3, bridge yẹn ti di one way. Ibi tẹ̀lé lọ kọ́ sí ọwọ́ òkè báyìí ni ó lè rí. Tẹ bá mọ àwọn èèyàn tẹ pé oúnjẹ ìyà tẹ pé ìjọba, ẹ jọ tí kò kí mo ti kó bá sọ̀rọ̀ ìjọba, but Lagos State lèmi ń gbé, Lagos State ni mo mọ̀. Ìkan tí mò ń rí lójoojúmọ́, ìjọba Lagos State, àríṣẹ́ ọwọ́ yín, ó ti yé yín. Ibi tí àlàyé kan ti bẹ̀rẹ̀ lẹ́yìn náà ti fẹ́, ó ti àti ẹ̀tí everything ti ń dùn, àti ń rí train, àti ń rí àwọn ọ̀nà. Ó ti mo fẹ́ máa dá ọkọ̀ gbogbo àwọn iṣẹ́ kan wà tẹ́ wọ́n àwọn èèyàn, àwọn ò ṣe fún ẹ̀yìn, àwọn fi pa ọ́ sápara wọn ni o. Yes, wọ́n fi pa ọ́ sápara wọn ni.
Ẹ dárúkọ ibi tí ẹ ti fẹ́ ọ̀kadà kọ́kadà máa rìn mọ́. Ẹ dárúkọ ibi tọ́kadà ti lè máa rìn. Ẹ dárúkọ tó àwọn àní ọlọ́kadà máa wọ àwọn task force máa wọnú street, ọmọ àlọ́mọ ọlọ́kadà. Èmi dẹ̀ gbọ́ pé ó ní ojú ibi tí a ti ban ọ̀kadà, but àwọn people yìí kàn ń ṣiṣẹ́ ṣe. Àbí ṣé ẹ ti ban ọ̀kadà totally ní Lagos State? Ẹ jẹ́ ká mọ̀. Tí ó bá yẹ pé ẹ fẹ́ ọ̀kadà mọ́ Lagos State, ká mọ̀. Tó bá yẹ pé ó nójú àwọn ibi tí ọ̀kadà jẹ́ tó yẹ kó máa ti rìn Lagos State, ẹ ká mọ̀, because gbogbo àwọn people yìí, iṣẹ́ tó ń ṣe ìyẹn ò tiẹ̀ tún ẹ tún wá ṣe ọ̀kan sí ọ ti lọ ń gbé àwọn kọlu federal, kí task force máa mú immigration, kí task force máa mú army, kí task force máa mú custom. No, ẹ má ṣe, mo ò ní pé kí àwọn yẹn náà kọ́ violate rules Lagos State o, but àwọn kan wà, ìwọ fún rẹ mọ̀ pé nǹkan tẹ́ni ṣe gba one way yìí. Ẹni tó bá mọ̀ nǹkan tí mo sọ, tó bá wọn kó wọn jọ ibi tí kinní wà, tí immigration office wà, ẹni yẹn, ibi tí tọ́ni wà ó jìnnà, ó dẹ̀ jáde láti bí street kẹta, so kò dẹ̀ ń ṣe express. Mo mọ̀ pé ẹ kò ṣe pé mo ń wá kinní fún o, ó risk lóòótọ́, but nǹkan tó sì ṣe, ẹ dẹ̀ dá dúró, ó dẹ̀ explain ara ẹ̀. Ah ah, no now, no now, ah no, don't come for me o. Mo sọ pé nǹkan tó ṣe, mi ò ní kò dáa, but tá a bá rán níṣẹ́ ẹrú, a máa fi tọmọ jẹ. Ẹ má gbé ìwà yín, ẹ má gbé ìbàjẹ́ yín, ẹ má fi kọlu federal. Federal wà, state wà. Mò ń bọ̀, mi ò tí ì dé.